Láti mú tí tọ́ pé ìgbà mi báyìí ibẹ̀ la máa sùn sí.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. N bá nílé báyìí ń bomi sanra.
Èmi tí ẹsẹ̀ sẹ́yọ̀.
Àjàní tí wọ́n fẹ́ sí.
Wọ́n sẹ́yọ̀.
Ọ̀sẹ̀ yọ̀ mí báyìí. Ojú ń dùn ọ́ ní òrílẹ̀.
Kí ni mẹ́mẹ́?
Tó ń bẹ́ mi báyìí. Ibi náà pè ní ojú èṣù lù.
Ojú èṣù.
Bẹ́ẹ̀ ni Àjàní.
Ṣé wọ́n ló bá mi láyé? Àbẹ́ mi bẹ́ẹ̀ láyé.
Bí n bá bọ́ láyé, àgbà ló sọ pé kí ni bọ́mọ yóò bá bá tàn yóò bá àròbá, àròbá sì ń bá bá tàn.
Àròbá mi ń tí ọ̀ tó fi ọ̀pọ̀ ibi lójú èṣù lu.
Àjàní.
Wọ́n sọ̀rọ̀.
Ọ̀ ṣẹ̀rọ̀ bí báyìí. Kò sí wàhálà. Bá mi o.
Mo tọ̀ mo tọ̀rọ̀.
Èmi èṣù lẹ́nu ògiri oko abániwọ̀rọ̀ láì rí dá òbẹ́lẹ́kún sunkún kẹrin òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn sọ̀jẹ̀ ẹ̀yin ọmọ adarí wurun jẹ́jẹ́ mi mo jókòó mi o ẹni bá kọ̀ mi máa ké sàgbẹ́kù lọ́nà.
Ẹni bá mu ìgbà kan elédùn àbá mi sọ wọ́n bá délé wọ́n mọ̀ fún mi nǹkan bẹ ẹ̀mọ̀ ní ìlú ẹ̀. Dó tí ẹ̀ dúró náà nígbà tí à ń bọ̀ lẹ́ẹ̀kan ó ní kí n mọ́tò síbí kan pélé ìṣù àwọn baba ńlá kú bàbá rẹ Ṣé ìkùnrin wa kọ́kọ́ àwọn baba ńlá rẹ ní ojúkọ̀nà ibi tí èèyàn máa ń tọ̀sí láàrin ìlú yìí?
Ojú èṣù. Àjàní lẹ́nu rẹ̀ babalá bàbá tiwọn náà.
Ọláyà o, ọjọ́ orí ò tiẹ̀ bọ̀ lẹ́rù wọ́n sọ̀rọ̀ sáwọn bàbá rẹ ọlánú gbàgà ọtí dàpadà ọláyà.
Wo ayé àti láyé má bá ń dán wò mọ́.
Kíkí mọ́ fẹ́ dọ̀ wò.
Bẹ́ẹ̀ ni sọ fún ọ.
Sọ ọdún tó ṣe yọ yọlẹ̀ yọlẹ̀. Káwọn á sọ pé mo fi agbára mi wọlé níwọ̀ ọ̀kẹ́rẹ́ mo fagbá hàn ní kọ́ńdé àwọn akùrọ̀ bíi pé nǹkan ṣe ọ. Bàbá ọtí ti pa.
Bàbá olórí púpọ̀ ẹ̀ wò lọ ń pè. Ọ̀pá àbí.
Ọtí ló pa bàbá, ọtí ló pa.
Ìran ọmọ ẹyẹ ní fomi sálàsọ olóyè rẹ̀ funfun lẹ́lẹ̀ ní sojú ọ̀run rọ̀bìrọ̀bì. Ó lójú tó fi rí ni.
Ọtí ni.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, kò sì fi ọwọ́ ara rẹ kó fi fa ọ̀rọ̀ síra rẹ lọ́rùn látara ìbìkítà. Ṣé wo mòfin ìlú yìí ni? Ipe ẹni tó bá pààyàn wọn á pàdé ni.
Bàbá.
Wàá gbọ́, ẹni bá pa ìnàkí oní ó pọn ìnàkí fúnra rẹ̀, ó wá fọwọ́ ara rẹ̀ báyìí, ó fi gbé ọgbìn sórí ọba.
Bàbá bẹ ṣàánú mi.
Àní ó gbé.
Ẹ má jẹ́ kójú mi jẹ fún gbọ́.
Kí n tó lajú mi.
Ọtí lọ mu. Ẹ má jẹ́ kí ó nìkan.
Kí ló wí? Mo lọ gbé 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 gbé.
Ẹ ǹdẹ yẹ bàbá ọtí ni.
Gbé.
Bàbá ẹ bá
Kò ń bẹ́ẹ̀.
Ọmọ pé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣòro tó lè mú ni. Kí ni bá mi sọ? Ṣé wọn mọ̀ pé ẹni ọba pààyàn pípa lápá ni? Ó ti ń ṣe ọjọ́ ti pẹ́. Ilẹ̀ mọ́ bólóró rẹ̀ ń ta ni. Téèyàn bá ń ṣe bí, téèyàn bá ń ṣe bí, tó ń ṣe bí, tó ń ṣe bí, tó ń ṣe bí, tó bá jọ ọjọ́ kan, ibi ó kàn òun náà, ibi kàn án nù o. Ẹ wò ó, kò sí sí kò sáìsì ẹni bá ti pààyàn báyìí pípa lápá. Ẹ tójú rẹ yọ̀dà kẹtẹ yẹn tí bọ̀.
Ẹ kábíyèsí ikọ̀ láàfin Olúmákin. Àrígbọ́dọ̀ wí ọkọ̀ fọ́dẹ́gẹ́. Èmi gangan báyìí mo fojú ara mi rí kòrókòró nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n èmi gángan fura fura mi torí pé pọ́nsá òfura pọ́nsá jẹ́ àjà òfura àjájì ilé òfura ilé ojú ọ̀pọ̀ òfura kò dènìyàn. Agbára ẹ̀ mọ̀sá kó mọ dídùn ọbẹ̀ kó mọ̀ para ilé ẹni ní í ṣe ni. Àmọ́ ó ní gbọ̀ngbọ̀n nínú.
Gbẹnu táwọn olúwawo gbọ̀ngbọ̀n ìkílẹ̀ nínú. Olúwawo, olúwawo, má gbàbọ̀dì fún lu yìí, má gbàbọ̀dì fún lu yìí.
Olúwa, ṣé o fẹ́ máa tako kábíyèsí wa ni? Àbó fẹ́ mú òfin ìlú wa, o fẹ́ sórí ẹ̀ kodò? Gbogbo alamọ̀ wípé ẹni bá ti pànìyàn, a máa tójú ẹ̀ yọ idà sàbàlà báyìí, á sì ti ẹ̀yìn ẹ̀ á fi dìbọn náà kọ́ni. Àbí kábíyèsí?
Ẹ̀yin wo, ẹ̀yin abẹ́nulórí, ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ẹ̀yin olóyè mójútó bá mi láàfin.
Wọ́n gbóhùn tí mo mọ̀ jẹ́ dé gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi.
Ìwọ Sátidé o, aláboyún ẹ múra.
Omi tuntun ti rú ọ, ẹja tuntun wọnú odò. Káàbọ̀ ìlànà ṣègùn ìbílẹ̀ Abbas, iléeṣẹ́ tí ń ta oògùn ìbílẹ̀ Area Abbas, oògùn jẹ̀dí ọ̀pá ẹ̀yìn, nǹkan àlejò obìnrin tó ń ṣe ségesège, extra wash lẹ́lẹ́ lò fún àtọ̀sí ọlọ́jọ́ pípẹ́, solution tea gbogbo nìṣe fún àìsàn ara, tèmídìrẹ́ soap fún gbogbo ẹni tí ń wá iṣẹ́ àánú. Ìlànà ṣègùn ìbílẹ̀ Abbas, nọ́mbà 5 lakalẹ̀ sí Baálẹ̀ Street, Arárọ̀mí Badagry Express Road. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08028565188. Ìlànà ṣègùn ìbílẹ̀ Abbas, ewé àtegbò la fi ń ṣe ọmọ aráyé lóore.
Báàmì, kí ni ìyàtọ̀ láàrin ewé bòtújẹ àti ewé làpálàpá?
Àwò èyí ti ṣe ìyàtọ̀ láàrin wọn báwo mo kí lòun lò bó tún jẹ òun làpálàpá ìkan náà ni òun náà ní jẹ́wé ìyálóde.
Orúkọ rẹ̀ sápà bá bàbá ni.
Àwọn bí ṣe rẹ̀ ṣe pọ̀ tó lórúkọ rẹ̀ gùn tó jù bá lọ, ó lórúkọ míì lẹ́yìn náà. Àwọn kan ń pè ń wàrò, àwọn kan ń pè ń wọ̀rọ̀, àwọn kan ń pè ń dìrẹ̀, àwọn kan ń pè láyíyan. Oríṣiríṣi èdè lórúkọ rẹ̀ ló mú mọ́ra. Ọgbọ́n báwọn àwọn ọmọ foríṣiríṣi àwọn nǹkan wọ́n mọ̀ fi hàn. Oríṣiríṣi nǹkan ló wúlò fún láti ṣe.
Ṣé bí gbogbo ọ̀rọ̀ náà ṣe rí nù? Ó dà pọ̀. Dákun ìyá mi, o ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Dákun, fọwọ́ wọnú. Tó bá ti ń dé báyìí, ń bá sọ.
Èmi ò sọ pé òun ò gbọ́ òyà wa. Ẹ dákun, ẹ sábà ń kìlọ̀ fàdéṣẹwà dáadáa. Òun ò fẹ́ wàhálà o. Kó fọwọ́ rẹ̀ síbi tọ́wọ́ ń gbé o. Kó dákun, kó fọwọ́ rẹ̀ síbi tọ́wọ́ ń gbé. Òun ò fẹ́ wàhálà. Àìjẹ́ bẹ́ẹ̀ ìyá wa, wọn ò mọ ohun tó lè ṣẹlẹ̀.
Ṣé bí gbogbo ọ̀rọ̀ náà ni mò ń sọ fún ọ? Ó ṣáà ń bẹ̀ ọ́ náà ni. Mo ní o dákun, fi yèdè nú. Ó fi yèdè, kó fi yèdè gbogbo ara. Tó bá ti ń dé, ń bá sọ. Kò ní fi aṣọ ọrú rẹ̀, kò ní fi ṣòro mọ́.
Ẹ ṣeun ìyá wa.
Má bínú o, dákun.
Ìyá mi, bí mo ṣe wà ní yẹ̀wù ni mò ń gbóhùn kan lemọ́lemọ́ nu yẹ̀wù. Ìyá mi, dákun sí òsì.
Adéṣẹwà, ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ṣé gbogbo nǹkan tójú bá rí lẹ́nu ń sọ ni? Ẹnu iná ni ṣọṣọṣọṣọṣọ àti tó pè é sí àti tó pè é sí.
Jọ òun sì ń gbóhùn tó òun ò ń bá ti jáde. Ìyá mi, ẹ dákun, sí ẹ̀ṣẹ̀ ni kí n ṣàlàyé fún wọn pé igbó rèé o, ìgbá rèé o, ọ̀nà rèé o, ẹ má gbàbẹ̀? Sẹ́sẹ̀ ni ní tí mo wí ti dẹ̀sẹ̀ sí mi lọ́rùn.
Adéṣẹwà, bó o ṣe fi àwọn tó fẹ́ wọnú igbó yẹn kó o fi wọ́n lẹ́kọ̀ọ́ wọnú igbó. Ibi ò bá ti bá wọn sọ pé tó ẹ má wọnú igbó, tó bá nínú igbó òun náà fẹ́ forí lé, wọ́n sì jẹ́ kó lọ mú nǹkan tó fẹ́ mú nínú igbó. Kó dé tó má dẹ̀ sí mú nǹkan tó fẹ́ mú nínú igbó tán ló bá tán jọ kí n tiẹ̀.
Ìyá mi, wọ́n sì mọ̀ mí pọ́ mọba ni mi ń lu iyò ní tí n bá sọ àṣẹ.
Ṣé torí mò ń bẹ̀ ẹ́ àbí bẹ́ẹ̀ kọ́, Adéṣẹwà? Padà wá bí. Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ tó wá kó tó wá tó garu apá? Adéṣẹwà, sọ́ra rẹ o. Ṣé bọ́n náà ọmọ ọba kan kì í jagun bí ẹrú ni? Èmi ló ṣèwọ gangan gangan tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti rí báyìí àfi kẹ́nu rẹ sọ. Adéṣẹwà, mo máa ń kìlọ̀ fún ọ. Adéṣẹwà, mo máa ń kìlọ̀ fún ọ. Sọ́ra rẹ, mo sọ fún ọ.
Ǹdùgbọ́ ṣeun.
Ṣé sọmọ yóò kì í sọmọ àlè báyìí tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti rí àfi kó sọ, kó sọ, kó sọ, kó sọ? Àgógó nìgò, ẹnu má pa mí. Adéṣẹwà, má gbọ́dọ̀ jẹ́ kẹ́nu ó pa ẹ̀.
Adéṣẹwà, Adéṣẹwà ọmọ ọba.
Kábíyèsí o.
Ó rí wípé o lójútì, aláìlójútì ni ọ. Bóge ó bá tiẹ̀ jalè, a sì gbé ní tó yẹ. Ẹbí wọn mọ̀ sọ wípé ẹni lójúlójú tì ní bíi tiẹ̀ kọ́. Ṣé mi ò wá lajú mi lẹ̀ kí tàlùbọ̀ ó kò wọ̀? Àwọn tẹ̀mí ń jọba lé lórí, tí mò ń pàṣẹ lé lórí, ìwọ ò wá wọnú ìlú, ọmọ bá wọn jà, ò ń gbé wọn ṣépè, bó o ti ń pa wọn lẹ́ran ló ń tẹ̀ wọ́n ládìí ẹ̀ pa. Ẹ̀ dákun, ṣọ́ ọ fẹ́ dolódùmarè ni? Mo bí ọmọ oníṣọ́ ọ fẹ́ dolódùmarè ni?
Kábíyèsí, ń bọ́ ọmọọba ni mí lùlù yìí, mo sì láṣẹ, mo lè pàṣẹ bí báwo mi mo lè pàṣẹ sí.
Orí pópó nu ni o, àṣọpọ̀nù mo bí aláìgbọ́n ọmọ ọkàn dàgbà ní ọ̀dánù ọmọ ọba nìwọ ẹ ó yẹ kó o pàṣẹ. Ẹ dákun, ṣé wọ lọ́ba ni? Ṣé nù tiẹ̀ làṣẹ ń gbé ni? Abẹ́nú rẹ làṣẹ ti ń jáde? Àbórí àpèrè bàbá mi tí mo wà yìí tí mo ti ń pàṣẹ? Ẹ bẹ́ẹ̀ tiẹ̀ jẹ́ ń papòdà ná. Ábọ̀sibọ́sí sóbìn àmọ́ ìjọba ni. Ìgbà tí wọ́n bá fi ọ́ jáde lé ọ̀hún gan bí n bá papòdà ẹ ṣégbà náà ọmọ tẹ gbogbo ọmọ ẹdí ẹ̀ lú ìpa ni. Jẹ́mi ò wí fún ọ o, njọ́kíjọ́ tó o bá tún dọ́rù rẹ̀ wò láṣà, njọ́ tó o bá dọ́rù rẹ̀ wò láṣà, wọ́n jẹ́ ń ṣe àṣẹ mi lò fún ọ. Sọ gbọ́ mi dáadáa.
Kábíyèsí, ẹ wò, gbogbo àwọn tó wọ́n fẹjọ́ mi sùn nínú ìlú yìí yẹn padà sórí. Ẹ wò, tí ì fojú wọn rí orí ibú ọba wọn, òkú ọ̀pá wọn, wọ́n sì bẹ̀rẹ̀ nílùú yìí o.
Adéṣẹ́wà, níwájú mi náà ló tún ti ń lérí fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́. Erin tó dọ̀wọ́ ìwọ ẹ̀ lọ, àgbò tó dọ̀wọ́ ìwọ ẹ̀ yọ, òrẹ́wúrẹ́ tó dọ̀wọ́ ṣẹ́kúṣẹ́kú báyìí ní ìwọ ẹ̀ yọ. Akèrègbè ni ó ju ebi tá a fòkùn sí lọ́rùn òun. Àwọn tẹ̀mí ń jọba lé lórí ìwọ̀n ṣépè fún bẹ́pẹ̀ tiẹ̀ bá mú wọn, àwọn wo lókù tẹ̀mí ọ jọba lé lórí? Ó ti dá a báwọn sóorí látòní lọ, gbogbo àwọn ẹ̀ṣọ́ tí ń tẹ̀lé ọ pátápátá wọn ò tún tẹ̀lé ọ mọ́. Ìwọ náà sì níbi tó lọ. Bí wọ́n bá bí ọ dáadáa o, tó fẹ́ yí ẹ̀ṣẹ̀ mi padà, tó ní kí lọ bá ọ ṣe bóde kí n rí ọ tí kílégbé ọ̀bá gbé ọ.
Sáàkì o.
Sáàkì o. Ẹ wá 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 mi bá wá bí.
Bọ́ọ̀bà sáàkì nǹkan. Jọba bínú, ṣé ọmọ ọba ló kí ló ṣe báwọn kí o? Wá sójú kì í ṣọ̀nà fún ọ ní orí rẹ bú ni. Sọ mọ̀ pé ọmọ ọba ọba ni nílẹ̀ yìí ni? Ọba ṣe bẹ́ẹ̀ kí sẹ́ẹ̀kì o. Ẹnu rẹ̀ rẹ̀gẹ̀já.
Àmọ́ ó kí yín.
Bẹ́ẹ̀ ni mo kí yín.
Ó kọ́ ọmọ ọba.
Mo kí yín.
Orí ibú jọ ń yọ yín lẹ́nu. Sọrí pé lórí ibú nìwọ náà. Òun náà kórè ibú bọ̀. Ó wò sùn sọpọ̀ kí mi. Wo bí nígbèsí ayé yín tẹ́ ẹ bá tún kò mí lọ́nà tẹ́ bá kí mi sàpọ̀nà ní ó pa yín méjèèjì. Ìyẹn lórí ibú yìí. Afíọ́jẹ́ kórè ibú lọ. Ọmọ náà níra. Ọmọ aláyé. Ìyá wọn ní àjọ. Wọ́n gbọ́n rìjà rìjà rìjà.
Ẹ má tiẹ̀ bínú jàre sáà.
Olórí ibú náà àmọ́ ìyá wọn lọ́jọ́.
Ẹ mọ̀ yín ni, ẹ má bínú jàre.
Ìyá wọn lọ́jọ́.
Bó ṣe máa ń ṣe làwọn ọmọ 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 kí wọn.
Orí ibú bá ṣe ń lẹ̀ yìí nù.
Wọ́n ní ẹ máa yan fanda.
Ọmọ ọlá, orí adé ó gbé ọ, yóò dáa fún ọ. O ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀, o ò ní ṣìṣe, o ò sì ní gbé egun eléegun. Adéṣẹwà, ọ̀sàmọ̀ ọmọkùnrin tó jókòó ìdá.
Òdú ni kì í sáìmọ̀ fọlọ́kù.
Àìlánù ọmọ bíbí inú mi ni. Oní tí ń kọrin kan létí mi láti ibi ijọ́ mẹ́ta nù lé. Orin tí ń sì ń kọ òun nígbà tí ń tiẹ̀ ń kọ́kọ́ ń kọ́ èmi ọkọ̀ bí ara sí i, mo ti wò pé orin lásán ni, ṣùgbọ́n gbọ́ wa tẹnu mọ́ tí mo sì rí pé ìgbín rẹ̀ bọ́ bá ti tẹnu mọ́ gi báyìí mọ́ gùn ni, kò sọ nǹkan kan pé òun ó ṣe é rí kọ́ mọ́ ṣe é. Mo wá wò pé ọmọ yẹ kí n bá lọ́wọ́ sí i, kí n bá lẹ́sẹ̀ sí i, ní tí mo fi rán ni sí ọ nù. Dákun ọmọ ọ̀la, má bínú pé mo rán ni sí ọ o. Ẹ̀yìn Àyìnlá ọmọ mi, ó ló wu òun kóun fi ọ ṣàyà lẹ́yìn méjèèjì ọjọ́ máa gbégbé ayé lọ́kọláya. Mo wá ní àṣebádé sẹ̀wọ̀ ọmọ ọba ni wọn ò lè gba nǹkan tì lọ́wọ́ kábíyèsí, àmẹ́yìn ò ní ṣòṣà lódò kí lábẹ́lábẹ́ ọmọ mọ̀. Kó tó wá di pé mo lọ rèé yọjú sí kábíyèsí, mo wá ní kí n pè wọ́n gan tó jẹ́ ọlọ́rọ̀. Ó ní àwọn ti jọ sọ̀rọ̀ débì kan.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá wa, àmọ́ ó dùn mí gan-an, kò yẹ kó jẹ́ yín. Bẹ́ẹ̀ ni inú àbàyè tẹ́ẹ̀sì mọ̀pọ́ ọmọba ni mí, kò yẹ kó jẹ́ yín. Èmi Dẹ́sẹ̀wà ọmọ yín arìndìn yìí ònú.
Àrọ́jú jẹ̀kọ̀ ọ̀bùn ọ̀bùn dẹ́kun ẹ̀ kéré. Ìwọ àbáláàrú rẹ bí ẹ bá tó bá fọ́ tọ́ mi tí n bá fi ẹ̀kúlé ọwọ́ ju ọwọ́ sí ọ báyìí, orí ẹ̀ ti dàrú. Òpònú afọ́fúngbẹ́mu amúnigbọ́rọ̀. Èmi lọ wá wò sùsù lọ́n fẹnu yọ̀rọ̀ rẹ̀ ló fi ń sọ̀rọ̀ sí. Báà bá gọ̀ tí gbéraga tí ò wọ́ lẹ́wù, ọwọ́ àwọ̀ sùsù, ọwọ́ àlọ́mọ èyí èso ọmọ. Ṣé wọ́n lọ́mọ? Èmi ò tiẹ̀ mọ̀ ń tán rí lára rẹ̀, ìmọ̀ tó rí gan tó wù lára rẹ̀ tó fi sọ́ ọ́ déèyàn tó fi lóhùn ọ̀fẹ́ ọ. Ọgẹ́gẹ́ kórìírí ó pé báńbá fi gbogbo ẹnu èèyàn tó ń fi gbogbo àwọn èèyàn tó ń fi wọ́n ráre tó ń fi ọ́ ṣe kìíní, má bú èmi o. Bá bá bú mi, ó kà àbùkù. Ọ̀tọ̀ ọ̀rọ̀ ni mo wí fún ọ.
Ìyá wa, èmi ò lọ́rọ̀ bá yín sọ, ìsìnlẹ̀ ìjọba yín wí, àmọ́ pọ̀nú ọmọ tẹ́ ẹ bí tí ò mójú tí ò mọ̀ra ní ká ẹ bá wí.
Kẹ́mi ó gbélé dún òbí ọ̀dà kí ló máa ń fira rẹ̀ pè gan-an? À ń pọ́kúlé là ń pọ́ fọ̀sẹ̀. Bí wọ́n ṣe bí kábíyèsí tó jẹ́ bàbá rẹ̀ nùlù ìwọ̀n bẹ́mi náà.
Ọjọ́ mọ̀ tẹ̀sùn pọ̀ bẹ́ẹ̀ náà fẹ́ bá gbogbo ètò ń bá kí n tó bá bá dọ́dọ̀ mi ọkàn àbùkù èmi mo sọ fún ọ bẹ́ẹ̀. Ṣé orí tiẹ̀ ò burú? Ṣé orí pé ò gbádùn? Ṣé tí wọn náà rí rẹ̀ dẹ̀dẹ̀ tó ń fojú mi rí báyìí? Ṣé ọ̀rí ìyàwó tó fẹ́ láàrin ìlú ìmọ̀ àfọmọ èyí ọmọ òsì tí gbẹ̀rẹ̀gà tó ti wọ̀ lẹ́wù bí aṣọ yìí? Kò burú.
Ẹ bá ń pè kí ẹ bá ń pè tù sí lọ́kàn.
Mo rò pọ̀ sọ mo ti dìdìrìn tó pè ọ́ náà ló kọ rẹ̀.
Báyìí sí báyìí.
Akànní, kí ni mò ń sè ọ́? Sọ ń kó yan mi kéré ni. Tó sì rọ́mọba lórí ìdúró, mo náà fọkàn rẹ balẹ̀.
Ẹ lóòótọ́ ni mo rí lórí ìdúró, ṣùgbọ́n mo ń bọ̀ ẹ yà kíákíá. Ẹ báyìí sí gbogbo rẹ̀ ṣe
Fọkàn rẹ balẹ̀ síbí mi ni, èmi Àdùkẹ́ mọ̀ ni.
Mo mọ̀.
Ó yọ jẹ́rìí mi.
Ètí agbọ́rí ẹ wá gbárí mú. Orí adé.
Ẹ o.
Orí balẹ̀ o. Àdìsẹ́wọ̀ ọmọ ọba. Èmi rò pé kí Àdùkẹ́ kò yẹ ká pàdé mí báyìí. Àdìsẹ́wọ̀ ọmọ ọba. Orí adé ńkọ́ láàfin. Ṣorí bó ṣe ń wù mí, èèyàn rẹ mí, ṣùgbọ́n kò nù rí ìyàwó. Bá a wà kò nù rí ìyàwó. Láàrin ìlú Ìjẹ̀rì, èmi bá bèrè lọ́wọ́ ọmọdé, adarúkọ mi. Ṣorí bó ṣe wù mí, èèyàn rẹ mí, tó bá béèrè mí láàrin ìlú yìí, bó jẹ́ ọmọdé wà, á sọ̀rọ̀ pa mi. Bó bá béèrè mi nínú ìlú yìí lọ́wọ́ ọmọdé, á sọ ń pa mi fún ẹ, wà mí dá. Bó béèrè lọ́wọ́ àgbà, á sọ fún ẹ, n kò wà bàjẹ́ rí. Lóòótọ́ rí mo kéré lójú, ṣùgbọ́n mo tóbi síkùn. Bá a wà, ṣùgbọ́n wù mí pé kí n di àna ọba, torí olórúkọ rẹ mí, gbajúmọ̀ rẹ mí, èèyàn pàtàkì rẹ mí. Akọ́sọ̀jà ayáyé mi jẹ̀rọ ni pé àwọn ọba rẹ̀ máa fi ṣe aya tájọ́ wa máa gbé papọ̀ tó máa bímọ fún mi. Ni wọ́n á pè Adéṣẹwà òun náà ọmọ ọba, èmi jẹ̀rì olórúkọ olórúkọ àtọmọ ọba ọjọ́ wọnú ara wọn wà. Ẹ ó mi kí n fi ẹ ṣàyà.
Dákun, kí ló porúkọ rẹ lẹ́ẹ̀kan sí?
Ẹ Akànní wà. Akànní.
Akànní kanni.
Mò ń jáyé.
Akànní tí kunlé àná rẹ̀ pa. Bẹ́ẹ̀bì rẹ̀ kọ́, iṣu ẹni ní mú ni tọwọ́ bẹ̀ pọ̀. Tí ìbá ṣẹ̀ bí ọ̀rẹ́ mi Àdùkẹ́ olórí ibú yìí, ayé yín jọ bàjẹ́ pọ̀. Ayé yín ti jọ sórí, ẹ ti jọ sórí ibú. Tó ní èmi Kẹ́mi dúró fún wọ ìwé ẹranko lásán lásán.
Mo lọ́jọ́ iwájú.
Àbólẹ́rì ibú ni ọ ni ẹni jọ sórí rẹ̀ pọ̀.
Ọ̀rẹ́ wa.
Àbólórí ibú ni yín. Tí a bá tẹ̀sí mi ògún ní ọ̀pá.
Kò tó bá jọ tó bá òun ni.
Adétutù wọn ti ń bínú. Àdùkẹ́, ṣé o rí pàdé ṣe wà ń bínú lọ ni?
Láì ṣe Ṣàngó. Ìwọ jẹ́ sọ fún ọ, ìyá rẹ ó lè kàn lónìí, wo dá máa lọ.
Ibo ló ń lọ? Dákun, ṣé tìrẹ yìí? O gbọ́n tí Déṣẹwà sọ ni. Èmi ò rébi kankan òun dákun. Adúrò èpè ń ti pọ̀ ju oje.
Ọ̀rẹ́ ibì kan, ṣé ẹ̀yin lọ fẹ́ máa gbé? Jókòó síbẹ̀ mọ́ lọ.
Adùkẹ́, Adùkẹ́, ṣe wà. Ó ti mú
Ẹran já, ẹran já.
Ṣé ẹ̀yàwó? Ṣé kò ṣe yín? Ṣé ẹ̀yàwó? Sọ́fọ̀ ò bàyìí lára. Sọ́fọ̀ àti bàyìí bẹ́ẹ̀ ṣe wà yìí. Sọ́fọ̀ ò bàbá yìí lára bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ̀yin jẹ́ pé ẹ̀yin ní ọ̀rẹ́ mi gidi. Ẹ̀yin wà ń bí. Ìgbà tẹ́ wà ń bí, mò ń bọ́ mo bá sọ̀rọ̀. Bí n bá fọ́ mo bá lẹ̀sán yìí, tí mo dànà ọba láàrin ìlú kúlẹ̀ máa pè é bẹ́ẹ̀ ṣe wà yìí.
Àná ọba wa.
Ọ̀rẹ́ wa kì í mọ̀ sí pàwọn náà fẹ́ dá sí i. Àmọ́ àrùn pé ẹnu ẹ̀dùn náà ni.
Mo láyìn ni, mo ti láyìn ni. Ṣé o máa abúlé kan tó pè ní aláyìn aláyìn aláyìn? Mo ti lóyìn ni.
Oyin nìkan kọ́ ló lá o, o tún láàdùn.
Ṣé kò ṣe é? Àwọn ọ̀rẹ́ òfò ni mo wá nígbà yìí. Ẹ fi mi ìkọ̀ tí ṣe ń bẹ̀ ṣe wà ó dà n kò lọ bí tá a lọ mọ́. Ẹ kò lọ mọ́.
Ó jẹ́ kí ni?
Ṣé o kẹ́ni bẹ̀rẹ̀?
Ṣé o wà dóyà yìí ni?
Ó ní kò lọ mọ́. Mo fẹ́ ṣègbọ̀nsẹ̀.
Ẹ o fẹ́ ṣègbọ̀nsẹ̀.
ẹ Ẹ ṣó fẹ́ náà mi ni? Ẹ máa lọ, ẹ pàṣẹ fún mi. Ẹ máa lọ. Padà àdàkà ẹ bá ṣe rí Yẹmi bí ẹmi bí kọ́mẹ́dì kan ṣọ́ sínú mi bó ṣe rí ikọ̀ ògbó kan. Ẹ ṣe wà ìwọ wọ́n á béèrè lọ́wọ́ rẹ pé kíde tó fi ṣe ohun tó ṣe
Tó méjì yẹ tí kò fi tọ̀ máa fi wọ̀n ìwọ ẹlẹ́dàá mi ogún.
Má jẹ́ kí wọ́n fi tí ń bẹ lára rẹ, má jẹ́ kí wọ́n fi bà ọ́ láwọ̀ jẹ́. Ẹnu rẹ má jẹ́ kó kó bá ọ. Torí bọ́rọ̀ bá pọ̀ lápọ̀jù, a máa ṣe egungun ara ní sùtá. Ọgbọ́n bá kọ sọ́ra fáwọn ọ̀rọ̀ ẹnu rẹ láti máa sọ. Má jẹ́ kí wọ́n mẹ́jọ rẹ wá dọ̀ mí mọ́ ọgbọ́n bá.
Bàbá, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ yẹn náà lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àbí kí ni à ń ṣe? À ń gbé lọ́wọ́ tó ń bọ̀ ká àbẹ́rẹ́ rí nǹkan ajá pé gbogbo tí mo sọ fún ẹ̀yìn etí rẹ̀ ló bọ́ sí. Ká sọra onírú rẹ ni.
Ẹ̀yà ọkọ ìyá mi ọjọ́ ní tìyín. Òní wá yín títí. Ẹ̀yìn bá láyé mọ́ tí ó. Ìbá kiri inú mi á sì dùn ọmọ ọlọ́kẹ́rẹ́. Ọmọọba ayé ló ní dojú.
Àṣẹ. Àṣẹ ìyá mi.
Kárí ọkọ àfọmọ nìyẹn ṣe. Ọmọ ní iṣẹ́ wa sí.
Ẹ ìyá mi, òde tí mo sọ fún yín pà ń lọ. Mo mọ̀mọ́ káwọn ọ̀rẹ́ mi wá nìkan lè wà bá ń sọ fún yín torí pé mo mọ̀ yín. Bí n bá ní mò ń rebì kan ṣe ẹ̀ka yóò ké ènìyàn ọmọ.
Ẹ̀sọ̀ bẹ́ẹ̀ o ti sọ tẹ́lẹ̀ náà, mo mọ̀ bẹ́ẹ̀ wá lọ.
Ìyá wa, ẹ má bínú, déńkẹ̀ sáwọn ọkọ̀ wa mi ti kó kíní wọn ní.
Ikú gbàgbé àrùn gbà wọ́ ọmọọba ìdààmú ò ní kàn sí.
Àṣẹ.
Ayé ló ní dojú. Ọkàn rẹ̀ ó balẹ̀. Ilé tí mọ́wọ́ náà kò lè ká fún
Àṣẹ. Kẹ̀sì àmọ́ wo ìyá wa, ẹ̀yin nìkan kọ́ wa ni wọ́n máa ń gbé nǹkan fún o. Gbogbo èèyàn ló máa ń gbé nǹkan fún, kódà ìwà rẹ̀ ó tutù mímímí.
Wo mo dúpẹ́, mo dúpẹ́ lẹ́nu ọba dúpẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Ìyá wa, ǹjẹ́ ọmọ yín sọ fún yín pé àní délé ni?
Àní délé.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ó dọ̀rọ̀ làkà tó dé o.
Mo dáná o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Fẹ́jú mọ́ mi, ọ̀rẹ́ mi àti ẹ̀mẹ́jì náà lọ sùn.
Ìyá wa, gbogbo wa náà lọmọbìnrin náà dá sí, ó sì dá sọmọ ọba Adéṣẹwà pọ̀. Ẹ dákun, ẹ jẹ́ á bá a lọ.
Ìpín òde, àmọ́ gbogbo ọdún náà ọbẹ̀ jìnnà là sùn bẹ̀. Ó gbé bá tó àmú rẹ̀ gò. Ẹlẹ́kùn ṣé ìgbogbo ọdún lé kí ọmọ rẹ̀ dùn mọ́ mi ní ọmọ fẹ́jú tó fẹ́jú tó èmi ni.
Ìyá wa, ẹ má ronú, bí adé yóò sọ níwájú.
Àṣẹ.
Káwa náà lọ sọ.
Àṣẹ o. Ẹ̀yin rẹ̀ ẹ bọ̀ ẹ dákun wò mí. Ó lé nǹkan mo fẹ́ sọ, ẹ má bínú. Mo fọ́ nílẹ̀ bẹ̀ yín, ẹ má jò wá wájú ọkọ mi, ẹ má sì jò wá lẹ́yẹ ṣáájú sáà ní.
Bádé tiẹ̀ wọ́n bá di àyìn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ̀rọ̀ èmi ò wù. Ẹ jẹ́ kó mọ̀ pé ohun tí ń ṣe ọ̀dà.
Mo bá di ẹ wí.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ ọ̀rẹ́ mi.
Jẹ́rìí ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ẹ ń lé fùrùkọ̀kọ̀ fùrùkọ̀kọ̀ ń sìn yìí o. Bádé ṣẹwà bádé àyìn, ẹ ní lè sìn kankan mọ́ o.
Wo, mo jẹ́rìí ọ̀rẹ́ mi, tí mo mọ̀ ni mo mọ̀, ó dá mi lójú. Kò sẹ́ni tó bẹ̀rù, kò bẹ̀rù ẹnì kankan bó ti wà.
Adéṣẹwà náà ṣe ran rírọ̀ o. Èmi ò bá ní kẹ́ ẹ jẹ́ ká sún ọ̀rọ̀ yìí di ìgbà míì tínú rẹ̀ àárọ̀ o.
Ọ̀rẹ́ mi ò sì jẹ́ nǹkan lẹ́yìn. Kọ́tádé ṣẹwà ni ó ṣe ni ó ṣe.
Èmi ní ìsìn gbogbo yín gan-an, ẹ sì àlọ́rọ̀ rẹ̀ kankan lẹ́nu bó tilẹ̀ wọ́n mọ rárá. Eléyìí pọ̀ o.
Ọbàdé, ẹ jẹ́ àsọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ èmi ó sọ̀rọ̀.
Ẹ wá gbọ́ o, èmi ò lọ́wọ́ sí tẹ̀ ń sọ òun.
Kò sí nǹkan kan.
Ẹ kú àpérò o.
Ọ̀rẹ́ mi ọba.
Ṣé ẹ̀gbọ́n padà yín dúró?
Àbínú.
Ó yẹ jẹ́ àlọ́.
Ẹ Adéṣẹwà, àwọn ọ̀rẹ́ wa lọ ní àwọn ní nǹkan táwọn fẹ́ bẹ́ẹ̀ sọ fẹ́ bẹ́ẹ̀ ní gbólóhùn.
Ọ̀rẹ́ ẹ̀ wò, ṣe bó ní pé Tádéṣẹwà ọmọ bàbá dé ń sìn, ó sọ̀rọ̀ fún ó yá Adéṣẹwà ọmọ bá rèé, ó yá máa ṣùgbọ́n òun lè fòrò kankan fòrò kankan pé ó bá sọ̀rọ̀, ó yá máa sọ.
Bẹ́ẹ̀ ni Adéṣẹwà, òótọ́ ọ̀rọ̀ òní ní ká mọ́ sọ̀hún sórí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tá a dúró yìí, alọ́rọ̀ ọ̀bọ sọ, ọ̀rẹ́ wa ìsìn ni ó sọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ni ó sọ.
Orí rẹ̀ bu ni.
Ibo kó tó bá débi ó sọ̀rọ̀ kí èmi ló wá ń ṣe é sí
Sọ pé kí ni Adéṣẹ́wà ni tó bá ẹ́. Kí nìdí tẹ́ ẹ fi dáa dúró gan? Ẹlẹ́yìn dúró dè wá látòórọ̀, Adébítán ẹ̀rí nǹkan kan sọ.
Wọn ò ní lè sọ̀rọ̀, wọ́n ti jàbòsí, àbòsí pọ̀, wọ́n ti jàbòsí gẹ́ ọmọọba, àbòsí ni wọ́n, àbòsí gẹ́gẹ́gẹ́ ni wọ́n, bó ti wà yìí.
Ó ṣeun ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yín ti yé mi. Èèyàn ọmọ ẹrú lásán lásán. Ó lè rí bú mi. Lẹ́yìn tó yẹ pé ẹrú nìran yín lẹ́yìn. Bàbá yìí ṣe tóbi tó, kò sẹ́ni tí yóò mọ̀ pé èmi ni mò ń bọ̀ yín. Títí kàrán yín.
Ọ̀rọ̀ yìí ń pọ̀ jù díẹ̀ díẹ̀ òde.
Ẹ máa gbà mí.
Ta ni dún?
Gbére yín ni.
Ẹ dákun ẹ bá jáwé.
Ẹlẹ́rìí bú yìí. Bọ́bí tí n bá ẹlẹ́rìí yín láàfin tí yín ọ̀tá. Dẹ́ǹkẹ́ wọ́n ti kórè ibú bọ̀. Bó sì jẹ́ wọn lọ kórè ibú bá wọn kọ́ ọ gbọ́ lé mi.
Kò Adéṣẹ́wà kò tó bá.
Sórí wọ sọ́mọ̀ pé mo fẹ́ràn rẹ ní gbogbo wọn. O ti kórè ibú bá yà rẹ̀. Ìyẹn mọ̀ràn kírun. Bọ́bá ilé wí kankan.
Ṣé o ráyè ẹ nígbà tó ọmọ bò tí débi ṣe lòun lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ oní tó bá débi ó sọ̀rọ̀ ó wá débi tán sí ẹnu ẹ wá wọ kò.
N fẹ́ rí ìwà àtìyá rẹ̀ láàfin mọ́. Bí n bá ilé kẹ́fì rẹ̀ ẹ̀sìn rẹ̀ láàfin orí bòbò ọ̀nì. Ẹ̀yin ọ̀rẹ́ mi gidi ẹ̀jẹ̀ àlọ́.
Ẹ̀rí bọ́n ti rí.
Adéṣẹwà.
Bẹ́ẹ̀ ni òsì ẹ sàn.
Àfìgbà tẹ́ fi tí ń kó bá mi po olórí ibú gbogbo yín, ẹ kì í sọ̀rọ̀ rẹ̀ kẹ́rẹ̀ ní.
Òun bó ṣe lanu kalẹ̀ bá já mi lọ́pàá tó yẹ kó jẹ́wọ́. Ìwọ tó jẹ́ pé ojoojúmọ́ lọmọ bá fi apẹ̀rẹ̀ kẹ́rù wá kó tu wá kájọ wá. Ìwọ ọmọ ìyá wèrè yìí, òrí bí tí ń wò.
Ọmọ ìyá wèrè. Ṣé mo jọ wèrè
Ẹ dúró jọ, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Àbíkẹ́ ìyá wa, ọ̀kàrẹ̀ ọkọ mi, èmi ni mo rán mi sí ọ. Lórí ọ̀rọ̀ Adéṣẹwà ọ̀rẹ́ rẹ̀, èmi ọmọ ọba, orí ọ̀rọ̀ rẹ̀ mo rán mi sí ọ sí. Kí ló dé tádéṣẹwà ń ṣe bí ṣe ń ṣe láàrin ìlú tó jẹ́ pé kò mọ ọmọdé kò mọ àgbàlagbà, bọ́kùnrin kọnu sí búbú, béèyàn kí lásán búbú, bèyí ìhànyìn tọ̀hún ìhànyìn, ẹni tí wọ́n ń pè léèyàn dáadáa gan kò mọ̀ tí ì rí nǹkan gbà, ká tó wá sọ pé ẹni tí wọ́n ń pè léèyàn burúkú. Ṣé báyìí tẹ́ ẹjọ́ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ jọ ń rìn ẹ̀ ìbá sọ̀rọ̀ ni? Ẹ má bá a sọ̀rọ̀, gbogbo bí ṣe ń ṣe yóò dáa, gbogbo wa tí ń wù ìwà tọmọbìnrin fi lé ńlẹ̀ ńlé òbí rẹ̀ ní ń wù wọn, kọ́mọ wùwà gidi tí ó fi rí ilé ọkọ gbé. Só tiẹ̀ wá rí pátápátá tí mo wá torí rẹ̀ rán ni sí ọ gan lórí ọ̀rọ̀ Àyìnlá ọmọ mi ni. Ǹjọ́ jẹ́ mọ̀ pé òun àti Adéṣẹwà ọmọ ọba ó yóò fẹ́ rẹ̀ bí nǹkan míì, ó nífẹ̀ẹ́ rẹ̀ bí kódà láti bí ijọ́ mẹ́ta ni mo ti gbádùn rẹ̀ mọ́nú ilé, ṣe ní ń kárí bọnú kí tí ń kárí sọ kí bàbá sì bí kí ló dé yóò ní lórí ọ̀rọ̀ Adéṣẹwà yìí náà ni. A sì bá Adéṣẹwà sọ̀rọ̀, búbú ló mú mi bú, kò sí tí òfin mi wé tán. Mo wá rí i pé n tó sì mú Àyìnlá tí fi ń ṣe bí ṣe ń ṣe yìí ó wù lọ́kàn, ó wù lẹ́mìí ni, ó sì mọ̀ pé n ò ní mi lẹ́yìn rẹ̀, n tó bá sì fẹ́ náà ni mo gbọ́dọ̀ bá fẹ́. Fúndì èyí ńkọ́, mo wá bí ọ, mo fẹ́ rán ọ sádéṣẹwà ni, kó o bá ń bá sọ̀rọ̀, kó o bá ń bẹ̀, kó o bá ń tù wó, bọ́ bá jówó ni iyekíye tí ọba náà mi wọ̀n kọ́ o, dákun, mo fẹ́ kó o bá ń ṣiṣẹ́ ń bí iṣẹ́ torí tí mo ṣe rán ni sí ọ ni.
Ìyá, mo ti gbọ́, ń jíṣẹ́, ń sì bá a sọ̀rọ̀, yóò sì gbọ́.
Ṣé
Ẹ ti rán lófòófó mi iṣẹ́, ń jíṣẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ, ń jíṣẹ́, ń sì bá a sọ̀rọ̀, yóò sì ṣe tiyín.
Gbogbo ọ̀nà kẹlẹ̀ náà ni kò fi bá ń bá a sọ, yóò ṣe tèmi.
Yóò gbọ́.
Kò ṣe o.
Yóò gbọ́, mo rí yín náà.
Jẹ́ fún ọ lówó.
Ìyá wa, ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu.
Ọ̀dà ò bá ń ṣe bí iṣẹ́ o.
Adigun, Àjàní, Sádìgún ò rí mi ni. Ó jẹ́ wo mo fẹ́ gbọ́ kankan lẹ́nu rẹ̀, eléri ibú ni ọ́. Olóòní ni wọ́n gbowó mi.
Ẹ má jà, ẹ má ọ̀rẹ́ ni, ẹ má jà.
Bí n bá bínú nínú ìlú yìí wá ni mo tún dé o. Eléri ibú ni. Àjọ lọ ṣàgbàṣe, wọ́n sì fowó rán sí mi, kò sì fi jíṣẹ́.
Bó bá ṣe wàá rí báwọn ṣẹ́jọ́ wa ò ti arọra.
Nínú ìlú yìí.
Ọkọ tó ló ń fẹ́ sùúrù.
Ẹgbẹ́ wa ní ẹgbẹ́ mi kí.
Ẹ má jà ọ̀rẹ́ méjì àmọ́ jà bí.
Ó ti bọ́ mi jáde. Kí lẹ ti ṣe? Ó yẹ ṣe ẹgbẹ́.
Èmi kọ́.
Mo wọ.
Ọtí pààyàn.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Gbé ọgbẹ́ ọdí o.
Ikú lọ̀bọ̀ pa lórí, ọ̀bọ ní kú pa ń fùrọ̀. Sẹ́yìn ò rí wípé àwọn méjèèjì ń ṣẹlẹ́yà ara wọn ni? Àwọn kíní burúkú tẹ̀ ń wò yìí, ẹlẹ́yà ara wọn wọ́n jọ ń ṣe. Ẹ̀níyàwó rẹ̀ ń bẹ̀yìn wípé kẹ́ ẹ má bẹ̀rí ọkọ òun fóògùn. Ẹ̀yin náà mọ̀ gan, ẹ mọ̀ jẹ́ ń lo àṣẹ ọba mi kí n lòpọ̀ ọba kí ní kí wọ́n bẹ́rí ti yín náà fóògùn. Ṣé ẹ rí bó ti wà yìí? Ó ti ṣe ntẹ́nì kò ṣe rí, ó sì di dandan kójú rẹ̀ ó rí ntẹ́nì kò rí rí. Àṣẹ títí ń bẹ́ẹ̀lẹ̀ látàyé àwọn bàbá mi ni, èmi náà sì wàá fàṣẹ sí gẹ́gẹ́ bí ọba. Ẹ mú lọ òdì ògùn, ẹ lọ rè bẹ́rí rẹ̀ fóògùn, ẹ mú ẹ̀jẹ̀ rẹ̀ kẹ́ ẹ fi wẹ ògùn, kára ògùn ó jí pépé lọ́hùn.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ foríjì ọkọ mi, ẹ dákun. Ọkọ mi ò ń ṣàpàyàn, ó ṣèṣì ní. Kábíyèsí, ẹ dákun.
Gbẹgbẹgbẹgbẹ ní ẹsẹ̀ wọn kúrọ́ mẹ́ni.
Bí kábíyèsí ṣe sọ wọn ni o, tí ìbá ṣe pẹ́yìn náà ponú, ẹ wá ń kọ́ wọn bọ̀ ń bí, ẹ lè bẹ́ẹ̀rì wọn fóògùn.
Adéṣẹwà.
Kájèrè wọn ṣe sùúrùsùrù báyìí, kí ni ògùn gan ó dùn.
Àbí ò ti rí nu.
Ṣẹwà.
Wá gbọ́ mi dáadáa o, tó o bá tún tẹnu mọ́ kí n dáríjì ọkọ rẹ, ń sì ní kí wọ́n bẹ́ẹ̀rì tiẹ̀ náà fẹ́ẹ́.
Oya oya.
Lórí igi tó ìyàwó orísun àṣẹ títí bẹ́lẹ̀ látàrí àwọn bàbá mi. Ẹ ṣé kí n wá padà ni? Ó dé bá olúgbọ́n, olúgbọ́n mú mọ́ra, ó dé bá rẹ̀ṣà, rẹ̀ṣà mú mọ́ra, ó sì ti dé bá lọ́rọ̀ fún àga tiwọn náà nù. Ẹ̀yin kí wọ́n gbà fẹ́lẹ́dùmarè ọba ọ̀gá ògo. Nítorí ti wà láyé látàrí àwọn bàbá mi nu, àṣẹ sì ti.
Ìyàwó rẹ̀ sì ń bẹ̀bẹ̀.
Ẹ dákun, ọ̀rẹ́ wa, ṣé lóòótọ́ ni ohun tó ní Adéṣẹwà ṣe o? Ṣé lóòótọ́ ló ṣe?
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ wa, òun tán ni wípé Adéṣẹwà sọ̀rọ̀ sí ìyá Àyìnlá ṣàkàṣàkà, kódà ó tún fojú wọn gbolẹ̀.
Ẹ̀ẹ́, Adéṣẹwà fojú ìyá Àyìnlá gúngi. Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí la wá fẹ́ ṣe sọ̀rọ̀ Adéṣẹwà ọmọ ọba yìí?
Ó dá mi lójú wípé Elédùà yóò kọ́ wa mọ̀ ṣe.
Àṣẹ o. Elédùà kọ́ wa mọ̀ ṣe o.
Àṣẹ o.
Rí ó tójú.
Ọ̀rẹ́ mi, ọmọkùnrin lọ́nà tó bú sẹ́kún gbà á. Torí bẹ́ẹ̀ yóò sì dáyà ẹni.
Kí ló dé tó fi lọ?
Ọ̀rẹ́ mi, sójú ẹ lójú. Ṣé bó o ti sọ fún wọn pé ò gbọ́dọ̀ rí wọn, ò fẹ́ bá wọn rìn mọ́?
Lábàáyé.
Àwọn wèrè wọn á máa tà ní, wọn ò ní lè dúró.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì họ àwọn eléyìí.
Ọ̀rẹ́ mi, tiẹ̀ wá náà, mo ní nǹkan tí ń bẹ sọ.
Ọ̀rẹ́ mi Adéṣẹwà ọmọ ọba, ọmọ ọlá, ọ̀rẹ́ mi, tí bá ti rí ọ, inú mi máa ń dùn pé mo bẹ́ ẹ jọ̀rẹ́, o ò sì ní ṣubú dànù, o ò ní rí wàhálà. Ọ̀rẹ́ mi, àmọ́ mo sì ní nǹkan kan tí ń gbà lọ́wọ́ ẹ̀.
Kí ni nǹkan náà?
Mo lọ sí ilé ìyá Àyìnlá, wọ́n ránṣẹ́ pè mí. Ó lóun ọmọ òun Àyìnlá kò lè jẹ, kò lè mú, kò lè tún. Ó ní dákun kí n bọ́ ọ sọ̀rọ̀, dákun dákun ọ̀rẹ́ mi, mo sì mọ̀ pé n lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ó gbà sí mi lẹ́nu. Wọ́n ti lówó wà ó, ọlá wà, ilé wà. Ọ̀rẹ́ mi, mo gbàgbé. Inú ń o kéda gan-an, wọ́n ní kò lè jẹun, ó fẹ́ kú.
Inú òun ní ọ̀pá.
Ọ̀rẹ́ mi, dákun.
Ọ̀rẹ́ mi, ìwọ̀n bá pé mo fẹ́ràn rẹ mọ̀ ló ń jẹ. N tó sì jẹ́ kí n fẹ́ràn rẹ ojú pé èdè rẹ yàtọ̀, ìwà rẹ sì yàtọ̀ nínú gbogbo àwọn olórí ibú tí ń bá mi sọ̀rẹ́. Àwa wí tán, ìwọ náà wá pé ìyá Àyìnlá pẹ́pẹ́sẹ́ mo bí wọ́wọ́ ọmọ rẹ bọlẹ̀ o, wọ́n jẹ́ ńlá ìfi ẹ̀.
Ọ̀rẹ́ mi, má bínú, má bínú, jèbúrẹ́.
Bàbá ilé tún bá mi sọ̀rọ̀ Àyìnlá mo bí.
Pẹ́rẹ́ ìní ṣe bẹ́ẹ̀ mọ́, dákun ọ̀rẹ́ mi, ò sì mọ̀ pé mo fẹ́ràn rẹ, ìwọ̀n bá ti fẹ́ ní ṣe o, dákun má bínú ọ̀rẹ́ mi, ọ̀dà àwọn ọ̀tá lọ ọlábòsí ni wọ́n.
Adéìkẹ́ ọ̀rẹ́ mi, ẹ dákun, èmi ló ṣe ẹ́ tó wá kárí bọnú báyìí? Ṣé nítorí ọ̀rọ̀ ọmọ ọ̀rẹ́ mi ọmọọba ló ṣe wá kárí bọnú báyìí? Bó ti ń ṣe fún ẹ ní í ṣe fáwa náà, kò sí ń ṣèwọ nìkan náà ní gbogbo ohun tó ṣe yìí ló ṣe é fún ẹ. Elédùà tó sì ṣe bẹ̀ bí kò ń di àrò, dákun yé kárí bọnú.
Ọ̀rẹ́ mi, ẹ má máa já fi àwàdà ṣe yẹ̀yẹ́. Ó yẹ kó mọ ohun tí ń ṣe fún mi. Tèmi yé mi. Kó tẹ̀ wá ń sàsìkò yìí, nǹkan rọ̀gbọ̀ tó sì mọ ipa tó ń kó nínú ayé wa.
Ó yẹ kó sọ̀rọ̀ bá òun nǹkan ibi tó bá mi ò dáa o, ó bá mi níbi tí ò dáa.
Kí ni ń ṣe fún ọtí ìyá rẹ? Elédùà tó ń ṣe bẹ́ẹ̀ kò tí kò ń di àrò mi sì fẹ́ kó o ro nǹkan kan nítorí ìyá àgbà. Ṣó mọ̀ pé wọ́n nìkan náà ní ìyá àgbà ń wò.
Èmi ni oyè kan náà ló kù fún mi o. Wàá ìyá ni bàbá sọ̀rọ̀ o. Kọ́ yẹ ìrònú kọ́ má ba yẹ mi jẹ́ o. Tá a bá sì wọ̀ ìwọ tọ́lágùn bá ọmọ yìí ọmọ yìí ọmọ rò bí ọkà nǹkan pàrọ̀ mi sí Ọlọ́run ni.
Ẹ wo lè tún sọ ìyá àgbà, kí lè sọ ṣe bí tí náà ni mò ń ṣe. Ìyá àgbà ẹ̀dẹ̀ sọ pé ẹ máa para yín, tẹ́ ẹ máa para yín, èmi náà tẹ̀lé yín lọ ni. Àbí kí ló tún kù tí mo fẹ́ máa ṣe láyé gan?
Wọ́n mi wò lọ́jọ́ wa torí mi ṣe gẹ́gẹ́ bá wá sí ọmọ ọba láyé àbíkẹ́ Ìbàdàn rí, ṣé ẹlẹ́dàá òtún ní yí ibò mi ni lóòótọ́? A mọ̀ pé ọmọ ọba yìí ń gbìyànjú nígbà tí àgbèlú bọ̀ wá, nígbà tí àwọn gàrí inú abọ́ mi tí àrà rodo ní ọlọ́sọ̀ fún ọ lówó. Àwọn gbà wá rí bẹ́ẹ̀ kí wọ́n lẹ́ẹ̀sì bọ̀ ọ̀sẹ̀ wọ́n mú un tó bàjá bọ́bá wa bú ẹ̀tọ́ bú yàrá ìyá rẹ̀ á sì mọ ìwọ ọmọ yìí. Ìwọ wọlé á sì mọ pé ẹ̀yọ̀ kan ṣoṣo pọ́lọ́ mi ni mo bí. Ẹ̀yin fọ̀ṣẹ́ yóò fi mi ayé lọ òkú. Ìwọ yọ̀kan lọ́nà náà bí ilé ẹ̀kọ́ tó lọ. Kọ́lá tó bá wá fi kú rẹ̀ sí pa ẹ̀mí, sí pa ẹ̀mí, sí pa ẹ̀mí sẹ́yìn, sí pa ẹ̀mí
Ìyá mi.
Sí pa ẹ̀mí sẹ́yìn.
Ó yẹ kó yé ìyá mi jù bá ń lọ. Ó yẹ kó tí wọ́n náà ní í sè. Níbo mo fẹ́ gbé náà níyà mi ní.
Kò séèyàn Mo mọ̀ púpọ̀ nìkan náà ìyá mi ni mo kò séèyàn kankan. Àfi ìyá mi nìkan. Ẹ ṣò fẹ́ kí ìyá àgbà ronú ni. Mo mọ̀ púpọ̀ nìkan náà ló wà lọ́wọ́ ìyá wa, dákun.
Kò sí wàhálà.
Kò sí ní tẹ́lẹ̀ dùà ò lè ṣe.
Kí n má sunkún mọ́.
Má sunkún mọ́. Ó ti tó yá.
Ń lọ máa jẹ, ń lọ máa jí ẹ̀fọ́, ń lọ máa játa lóko lóko.
O ò lè jí nǹkan kan. O ò lè jí nǹkan kan. Elédùà ó ṣe gbogbo ẹ̀ láṣẹ Èdùmàrè. Tó gbọ́ ọ̀rẹ́ mi, ó yá sóra ká.
Adéṣẹwà ọmọ ọba, Adéṣẹwà ọmọ ọba. Àwọn nígbà nínú mi dùdù, òní nínú mi dùdù o. Torí gbàtà níwọ̀ ìtọ́mọ mi gángan. Inú mi pọ̀ kú muṣu. Ẹ̀rọ tí mo gbọ́ pé parí ìjà inú mi dùn. Ẹ̀yin Adéṣẹwà dákun, má jà mọ́, ṣàgbọ́, má jà mọ́, dákun, ayé rẹ̀ ò ní burú, òní báláyé fọ́ọ̀tì o. Sọ̀rí, kí bá fẹ́ mọ̀ pẹ̀lú ẹ̀kọ́ ìjà yìí ti tánù rẹ̀. Mo ti yí ká, mo yí ká, ẹ wọ ẹ wádùn tí mo ṣe mo fi rú dá. Ẹ wọlé wọlé jẹ wọlé jẹ òyìn kàkà yẹ lẹ́jẹ̀. Èrè kàkà
Ìyá àgbà.
Ẹ wá dùn
Ìyá àgbà. Irọ́ o, ẹ wò ìyá àgbà, ẹ má bínú, èmi ò ní lè jẹ oúnjẹ yín, pàápàá jùlọ ọ̀rẹ́ mi ti ṣàlàyé fún mi bẹ́ẹ̀ ṣe ń jẹun nílé. Ẹ̀yin tẹ́ pé tẹ́ ẹ bá jẹ tàárọ̀ ìpalẹ̀ fi ń rí talẹ̀ jẹ, tẹ́ bá tún fẹ́ jẹ tọ̀sán gan, ẹ̀yin àtọmọ ọmọ yín ẹ má ń dùn mọ́ra yín lọ́wọ́ ni. Èmi ò ní lè jẹ oúnjẹ yín. Ọlọ́mọ sí dáadáa o, Elédùà mọ̀ dáa o. Ọmọ ọmọ yín ó dá mi lójú, bàbá rẹ̀ ní òjò, nítorí inú kòkò dúdú ẹ̀kọ́ funfun ti ń jáde. Ìyá àgbà, ẹ má bínú o, èmi ò ní lè lójú oúnjẹ yín o. Ọ̀rẹ́ mi, bá mi lẹ́sẹ̀ dà. Ìyá àgbà, mo mọ̀ rí yín o.
Ìyá mi, èmi pẹ́. Ẹ jẹ́ sáré pa lẹ́sẹ̀, èmi pẹ́. Ìyá mi.
Kò ní pẹ́. Ìyá àgbà, bá mi lẹ́sẹ̀ dà.
Èmi pẹ́.
Bọ́yìn bọ́yìn Bọ́bí, ọmọ ta ni ẹ lù yìí? Kí lorúkọ rẹ?
Àmọ̀ pé ni.
Ó pọ̀ wọn àmọ́ ó mọ̀ mí.
Mi mọ̀ yín ìyá wa.
Ẹ dákun, ṣé nílùú ìlú ń gbé?
Bẹ́ẹ̀ ni, ọmọ ilé mi ń gbé.
Ó wàá pò mọ́díndín ọmọ ọba Adéṣẹwà.
Mi mọ̀ wọn.
Àwọn òbí rẹ ò kọ́ ọ, torí tó máa kọ́ ọ ni ọgbẹ̀kọ́ ní sì bá wọn kọ́ ọ lẹ́nu. Ìyẹn ọmọ tẹ̀ lọ ń bá wọn kọ́ ọ jì lọ.
Adéṣẹwà ẹ̀dọ́gba ọmọọba ẹ̀dá.
Ah, inú ìlú yìí ẹ gbà.
Sọlórí ibú ni ọyìn ìbá ọgbọ́n tó máa ń wí ọdún tàka.
Ẹ dákun ọmọ ọba, ẹ dákun.
Ìfẹ́ lọ́mọ.
Adéṣẹwà, ẹ má bínú.
Sẹ́lẹ̀rì fún yọ ni.
Adélókun. Ọgbẹ́.
Ìyá mi o. Ìyá mi o, èmi là ń ṣe lẹ́ńkùlé.
Àwọn mi lẹ́tẹ̀kọ̀ ẹ̀kọ́ àmọ́ apẹ́ kí n mú ìyá lóde kí n fọ́jẹ́ ẹnu.
Ó dà bá ìyá mi. Ẹ dákun, ǹjẹ́ ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ lé?
Ọ̀nà bọ́lá ẹgbà wáyé.
Àyìn.
Ìyá yín wá gbà ó àtọmọ ọba Adéṣẹwà. Ìyá yín wọ́n gbà.
Ìyá mi, àtọ̀hún àti ta ni?
Ọmọ ọba Adéṣẹwà.
Ìyá mi. Àmọ́ sẹ́wàá náà mọ̀ pé ìjà ń bẹ láàrin wa ni.
Èyí ìtẹ̀dẹ̀ àfi ẹ̀yìn èmi ni mo parí rẹ̀ fún ọ. Bẹ́ẹ̀yàn ọ̀bájà náà yóò parí, kò lè tó yìí o.
Ìyá mi, ẹ mọ́ sọ pèsè yọnu torí tọ̀dọ̀ tèmi kò lè parí.
Ẹ mọ̀ gbà mí o, ẹ̀gbin oníyọ̀rọ̀ Ayinla, tí òun ti wí fún ọ lábàá pé bọ́ba ti rí mi kọ́mọ dá mi dúró mọ́. Sílẹ̀rì ibú ni ọ́ ni àbí tí ẹ fẹ́ dálẹ̀ yìí ni? Àyìnlá, mo bí tọ́ba fẹ́ sọrí ibú tí lábúrò fẹ́ ṣẹlẹ̀ sí ọ, tọ́ba tún dá mi dúró nù àbàyè, mo bí ọ̀sẹ̀ gbáko ni ìwọ lórí ibú yìí, ẹlẹ́nu papọ̀ alára ẹgbẹ́ ẹlẹ́rìí ibú, àwọn ọmọ tán níran. Èmi dẹ́ pé nínú àbàyè kò sẹ́ni tí ò mọ̀ mí lẹ̀ yìí, wọ́n mọ̀ bá ní mí. Kí ló wà lára rẹ tí mo lè fi ẹ́ sọkọ? Abẹ́ ìgbà mi nì eléri ibú yìí, owó sùsùsù ọ̀pọ̀ òfin mi ṣàyà. Èmi ọmọọba nínú ìlú yìí, bí mo ṣe lówó tó tí àbá mi ló kọ tó lówó tó lọ́lá, abẹ́ rí pé lórí ibú lọ́mọ Àyìnlá yìí. Ẹ wò ẹ̀yin ẹ̀ sọ bí mo ṣe ń bá sọ̀rọ̀ látọ̀rọ̀ kò tá ń lóhùn. Àyìnlá ó fi mi gún lágídí. Ẹ̀yin ẹ̀ sọ orí yìí burú ní ẹ̀sìn wò mí rìn. Alùtí ẹ̀ tán.
Ẹ bá wí.
Ó sọ mí ní lágídí.
Ẹlú dáadáa.
Ó sọ̀rọ̀ kò sọ mí létí.
Ẹlú dáadáa. Ẹlú dáadáa. Ẹ bá dáadáa. Ndíbọ́ ni, ndíbọ́ ni. Ndẹ́lẹ̀.
Máa lọ dákú ní.
Àyìnlá, ẹ̀gbọ́n Àyìnlá, yé, mo dáná, Adéṣẹwà ti pààyàn, Adéṣẹwà ti pààyàn. Ó ti pààyàn lọ, Adéṣẹwà ti pààyàn. Ẹ̀yin ará àgbẹ̀ gbà mí o. Adéṣẹwà ti pààyàn, ó ti pààyàn. Ìyá mi o, ọmọ bàbá Adéṣẹwà ti pààyàn, ó ti pààyàn. Mi ti wí fẹ́ni kankan. Ọmọ bàbá Adéṣẹwà. Adéṣẹwà.
Tábàdé jayé láàrin mi àti ẹ máa pa ẹ́ bí.
Ọ̀rẹ́ mi ọjẹ́ ẹ̀yà Nídìí ayé yìí bọ́ba alábẹ̀ ẹ̀bẹ̀ ń bẹ̀ ọjẹ́ babalákúyà.
Èmi. N kò ní jẹyà.
Níṣó bẹ̀.
Ire máa jẹ.
Akọnikọni. Akọnikọni.
Akọni ló pè.
Ọkùnrin mẹ́ta lè. Akọni kì í ṣe. Akọni kì í ṣe. Òwú bẹ́ẹ̀ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Bí ti bá wo èyí mi o, ohun tó bá yéèyàn á là yéèyàn, kí ni mo ṣe o?
Akọni, Déṣẹwà ọmọọba ó ti pààyàn.
Ẹlẹ́dàá mi. Ṣé ọ̀rọ̀ Déṣẹwà ló wá sọ? Àyà mi tètè wá ga sókè báyìí. Àyà mi ti gà pé kí ni mo ṣe fọ́rẹ́ mi, kí ló tún gbọ́ o láàrin ìlú o pé akọni ṣe o, ìfipá mi gan, ó ti wá gbéra, ó ti gbéra tán. Déṣẹwà. Ẹ ti rí kankan bá a wà. Ṣé Déṣẹwà tó ṣe yẹn? Ṣé bó ṣe pààyàn ni? Ìpèsè tí mo gbé lórí ọ̀rọ̀ Déṣẹwà, àwọn ìyá mi ti tẹ́wọ́ gbà, ṣùgbọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọkọ̀ bẹ́ẹ̀ ń jẹ́ báyìí lọ́bẹ̀rẹ̀ lórí rẹ̀. Tó bá ṣiṣẹ́ tán, Tó ìyá mi bá yìí ṣe tán.
Níwọ.
Ẹ mo tẹ̀ ń bọ̀ ọ̀rọ̀ mi àti ẹ máa parí ẹ̀. Orí adé ṣe ságùsì ni. Tẹ́kùrí adé ṣe ságùsì ilé ayé yìí. Ohun tó bá lọ́kọ́ mi pé kí ọkọ̀ pa kábíyèsí. Kọ́ lè mọ̀ pé Àkànní ń bínú, ṣùgbọ́n orí adé ó ṣe ságùsì.
Ọ̀rẹ́ mi, níwọ tí mo ní ọyá mi lóòótọ́ ní òní.
Ṣé àárẹ̀ àwo bí wo bí wo bí sórí ìwọ òun parí pé òun ò lọ́wọ́ sórí oògùn owó òun ló le jù tó máa là ń lóògùn báyìí, ṣùgbọ́n oògùn kíyàn bá tèèyàn jẹ ṣíkíní báyìí ló tẹ̀ máa ná tọrọ lẹ̀ máa ná ẹnì láyé lóògùn oògùn bá ní jẹ́ táwa mọ̀ dáadáa. Ó wà lẹ́bi yẹpẹ̀ ẹ bá gbọ́ pọ̀.
Akọni ó pọ̀.
Ó pọ̀ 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 ó pọ̀.
Ó pọ̀ tó yapa.
Ọ̀rẹ́ mi, á pààrọ̀ orúkọ Àkànní sí.
Ó dá ọ lójú.
Orúkọ lẹ fẹ́ fún mi báyìí o.
Ó ti di Àkànní ológun kà. Bàbá o.
Ọ̀rẹ́ mi, màá kọ́ fún ẹ lójú lẹ́sẹ̀ yìí.
Akọni kò máa jẹ bá. Akọni. Akọni.
Sọ́jí lálẹ́.
Ọ̀rẹ́ mi, a máa rí ẹ wá.
Ẹ máa gbà mí.
Ó tó fọ́ ojú èmi náà.
Ṣé méjì fẹ́ sá fún mi ni? Ẹ gbà mí. Àwọn ọ̀rẹ́ mi sá torí ògùn ká. Déṣẹ̀ wà, déṣẹ̀ wà, tí n bá ṣe tán pẹ̀lú ẹ, ohun tó ṣe kékeré wà. Tí n bá ṣe tán pẹ̀lú ẹ, déṣẹ̀ wà, ẹlẹ́dàá mi. Wọ́n á béèrè pé ṣé ó wálé ayé rí, wà ní òwà. Ògùn burúkú bá gbọ́ pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ògùn ká, ó pọ̀.
Ẹ kábíyèsí. Ẹ mọ́mọ́ wò mí ràn. Ẹ̀yin mọ̀ nígi lẹ́yìn ọgbà mi. Bí ọba sì sígi lẹ́yìn ọgbà, ọgbà yìí pẹ́ wò. Ẹ mọ̀ jẹ́ kọ́gbà mi ó wò. Ọ̀kan ṣoṣo rèé lọ́wọ́ mi. Ẹ mọ̀ jẹ́ kí wọ́n gba ọ̀kan ṣoṣo mi lọ́wọ́ mi. Ẹ dákun, ẹ mọ̀ wò mí ràn.
Kábíyèsí o. Kábíyèsí, ẹnu àgbà ló bí ìgbósì. Ẹ̀yin náà lẹ́sìn ṣòfin, ẹ sì mòfin ìlú wa. Kábíyèsí, ẹ mòfin ìlú wa.
Abẹ́gbọ́n tó tún wí ni sọ̀rọ̀ ọ̀rọ̀ tún sọ yìí. Wọ́n ní kó fa abẹ́rẹ́ gúnra rẹ kó o tó fi gún ọmọ ẹyẹ.
Kábíyèsí o.
Múná rárá kó o tó fi mú ọmọ ẹran.
Kábíyèsí o.
Bàbá ṣèwọ náà ńkọ́.
Kábíyèsí bàbá.
Àṣepa.
Ọ̀rọ̀ kọ́rọ̀ ní ọ̀tún sọ yìí. Ẹjọ́ ẹ̀kọ́ nígbà tó jẹ́ pé ìgbà tí ajá òsì mọ́ náà ní kébúrẹ́ omu òun lóye tó yẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, kábíyèsí, oríta bí tá a wà yìí, àwọn onílẹ̀ la mẹ́ pè. Torí pé kí ni ó ṣeé ṣe, ó rọrùn fún yàn kó pa ọ̀nà oko dà. Ewúrẹ́ ṣẹnu bọ̀rọ̀kù ó gan ni, àgùntàn ó ṣẹnu bọ̀rọ̀kù ó gan ni, àtewúrẹ́ àtàgùntàn wọ́n ṣẹnu bọ̀rọ̀kù wọ́n gan ni bí àgbàdo yangan. Adé á fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá wà lórí ta ó ti sú mi, wọ́n ní kó kálá lẹ̀ bọ̀ ni kó ṣe. Ibi tọ́rọ̀ èdè àwọn onílẹ̀ la mẹ́pẹ́ àṣẹnu ọ̀ká, ẹnu ọ̀ká ni wàá gbé, àṣẹnu èrè, ẹnu èrè náà ní gbé. Bàbá, àṣẹnu yín ayé ò ní gbà. Ẹ máa pa láṣẹ ni pé báyìí ni mo ṣe fẹ́.
Kò jù bá ń lọ. Ṣe bẹ́ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu àṣepa.
Ọ̀rọ̀ gidi.
Ọ̀rọ̀ gidi la
ó wà ń bẹ̀ gidi, ọpọlọ gidi ó wà ń bẹ̀.
Ọpọlọ ni. Ẹ̀yin ìyálòde, ọ̀rọ̀ náà kàn obìnrin nìwọ. Dákun bá ń tọ ìyá Àyìnlá lọ. Ní kó fi yèdénú, kó fọwọ́ wọnú, ní kó má bínú, tú kó ọ̀rọ̀ bá sọ̀rọ̀. Dákun.
Kábíyèsí, ṣe bẹ́ẹ̀ mẹ́tí ìyá Àyìnlá jẹ́ tẹ́ wá ní wá lọ kojú olóró, èmi ò lè lọ, àwọn ọkùnrin ni yóò lọ.
Kábíyèsí, ọ̀rọ̀ kọ̀rọ̀ ni ìyálóde sọ yìí, ọ̀rọ̀ aláìníláàkáyè gidi ló sọ yìí. Bẹ́ẹ̀ ni àbẹ̀yàwó ni àbọ̀ tó bá yẹ pé owó la fẹ́ pé olórí burúkú ara ẹ̀ máa rọ́jú kó o ní láàfin. Kábíyèsí, èmi àlọ́sọ́dọ̀ ìyá Àyìnlá kò gbé lọ́sọ̀rí rárá. Mẹ́ bá sọ̀rọ̀ bínú yọ tẹ́wé yọ tó bá rí mi ayọ́ mi ni sóbìdá.
Ẹ̀yin àṣìpà, sọ̀rọ̀ tí ẹnì ìyálòde ń sọ yìí, sọ̀rọ̀ lọ̀tún sọ lẹ́ẹ̀kan bí ìbáṣepá wọn méjèèjì wọ́n fẹ́ kẹ́ omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Omi ò gbọ́dọ̀ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ìbá ṣe mi, ìbá ṣe wọ ní kì í jẹ́ ká bu ẹlú ẹ̀ tẹ́lu afọ́jú tó bá jẹ́yìn lọ ṣẹlẹ̀ sí nǹkan. Àṣìpà, n tó wí nǹkan kan láṣẹ ńlá ṣe bọ́lọ̀ náà bá wa ń bí wọn nú kí wọ́n lọ rè dúkú ń tà ṣe nù.
Àbẹ̀dọ́dọ̀ ọ̀dọ̀ yẹ àbẹ̀dẹ́bẹ̀ sọ́rọ̀ ló sọ yìí tó bá wá jẹ́ pé ẹ máa lọ dúpọ̀, ẹ máa lọ dúpọ̀ olórí burúkú ara yìí iṣẹ́ ní kábíyèsí náà yẹn o. Ó wà lára Àjọ lọ́dọ̀ ya àjọ lọ́dọ̀ òun tẹ́lẹ̀ mi lọ́bẹ̀.
Ó wà lára ẹ̀.
Kábíyèsí o.
Àrífàjogún.
Mo sì fìlà forí adé o, mo bá burúburú létí aṣọ ẹ̀yìn àgbà. Bàbá,
Ẹ má jẹ́ ń tàn yín, ẹ jẹ́ àṣẹ bí wọ́n ti ṣe kó bàa lè rí bí ti rí. Báyìí kọ́ ni wọ́n ṣe ṣe láyé àwọn bàbá yín ni ò ṣe bàjẹ́ lórí Olúgbọ́n. Báyìí kọ́ ni wọ́n ti ṣe ni ò ṣe bàjẹ́ lórí Àrẹ̀sà, kò bàjẹ́ lórí Awárọ̀gùn àga. N ò fẹ́ kó torí yín kó bàjẹ́.
Àrífàjògbó, ó sì jẹ́ kí n rẹ́rìn ìgbà kékeré mi. Ọba tó dórí ayé tó dòde ọ̀run, ṣé bóun ló ní àṣẹ tọ́jọ́ fi ń yọ, òun ló ní àṣẹ tó rùn fi ń ràn. Ọba yìí kan náà ló ní àṣẹ tójò fi ń rọ̀ lásìkò tó yẹ kójò rọ̀. Ẹbọ báyìí ní pàṣẹ tó ṣùpá fi ń yọ lójú ọ̀run, tíràwọ̀ fi ń yọ lójú ọ̀run. Ẹ̀yìn kí wá ló dé? Ebi babaláwo ni ọ́, ó sì gbọ́fá yanranyanran, ọgbọ́n tí fá wí, ọgbọ́n tọ́pẹ̀lẹ̀ ń fọ̀ lóhùn, ó sì mọyì odù tó wù. Kí wá ní dọ́ọ̀dúró tó lè pàwọ́dà ṣe? Ṣé o rí lórí ọmọ tèmi pàwọ́dà ṣe? Ẹ gbọ́dọ̀ bẹ́rí ọmọ mi fògùn. Àṣì ọba mo fi ń bọ̀ sọ̀rọ̀ o, dàbí ọgbọ́n kọ́ pàwọ́dà ṣe.
Bàbá, tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ fẹ́ ṣe nìsí àwọn tó gbọ́n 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 tó bora rẹ̀ mọ́nú pósí, ẹ ṣe nìsí ògòǹgò tó gbọ́n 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 tó bora rẹ̀ má tàn. Eyín ò ní pé táwọn ò bá gbọ́n kó bora rẹ̀ mọ́ pósí, ẹyẹ orí igi lásán ni ó fi jẹ. Tó gòǹgò ò bá gbọ́n kó bora rẹ̀ má tàn, kòkòrò orí àtàn lásán.
Ẹ̀yin bóyá tẹ́ ẹ bá wá nílò nǹkan kan, wí fèmí. Bẹ́ẹ̀ bá nílò ẹṣin, èmi ò fún yín. Bẹ́ẹ̀ fẹ́ mọ̀ọ́lù, èmi ò fún yín. Kódà bẹ́ẹ̀ tí mo ń wí lọ́dọ̀ tí yín lọ́hùn pé ewúrẹ́ dúdú abàmú rẹ́rẹ́rẹ́rẹ́ tẹ́yìn ẹ̀ gbàgbá, mo ṣetán láti fún yín. Kódà bó jẹ́ gbá epo, èmi ò kó fún yín. Bẹ́ẹ̀ bá fowó pẹ̀lú, n ó fún yín. Wọn ò gbọ́dọ̀ bẹ́rí ọmọ mi fógun.
Pé ọmọ ọba ò gbọ́dọ̀ kú.
Wọn ò gbọ́dọ̀ dájọ́ ọmọ mi o. Àṣẹ ọba gùn.
Tọ́ba làṣẹ.
Inú adùn ọmọ ọkọ ayé ọmọ rẹ lọ́jọ́ ọmọ òdòdó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọ̀ṣọ́rí. Ìyá mi, inú yín á dùn. Ó dùn kábíyèsí, ó dùn àwọn olóyè. Ibi tó dùn kábíyèsí dé, ọba gbé àwọn olóyè dìde, oníká wá ṣe é pẹ̀lẹ́. Ìyá mi, ìhun àkọọ́lẹ̀ ò ní tàsé. Ẹ máa wá wò ó, àbúrò yorùkọ ò ní jẹ́ kóró tán. Àbí àfi kẹ́ ẹ mójú kúrò ń bẹ́ẹ̀. Ìyá mi, ẹ má wàá bínú rárá. Ọba ní ká rọ̀ yìí pé kẹ́ fi yèdè kùn. Àmọ́ Elédùà ní ó àbí.
Ẹ tẹ̀ máa wò.
Ṣé rí àwọn eléré ọmọ wọ́n ti mọ̀ ṣe nù? Ẹlòmíì á bí tiẹ̀ láàárọ̀ báyìí, tó bá dọjọ́ alẹ́ á sì kú pi. Ẹlòmíì sì ń lọ́dún 2, á mọ̀ bá tiẹ̀ lọ. Bó ṣe rí gangan nù. Àfi kẹ́ ẹ gba kámú ìyá wa o, ẹ gbẹ kẹ́ ẹ ka kámú o.
Bí mo bá gbọ́ yín yé dáadáa, nígbà ń gbìyànjú àti sọ fún mi ni pé kí n fi yèdè nú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí n fi yèdọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Mo ti fi yèdè nù, mo sì ti fi yèdọ́kàn. Bí wọ́n bá fi yèdè nú, kí ni mo fẹ́ dà? Ẹ̀yin tún ní eléré ọmọ bí ṣe é ṣe nu. Eléré ọmọ tí ò kú lọ́dún kan, kò kú lọ́dún 2 o, kì í ṣe pọ́ ṣàìsàn ó kú o. Ọmọ tí wọ́n pa la mọ̀ ń sọ ń pẹ́ yìí. Ẹ̀ẹ́dọ́nà ẹ̀ẹ́dọ́nà, ẹ̀yin olóye, bí n bá tiẹ̀ gbọ́ ń yé dáadáa, ṣé iṣẹ́ kábíyèsí lẹ wá fi jẹ́ fún mi báyà bí?
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ló rán sí mi. Ní tí kábíyèsí sì ń gbìyànjú àti sọ fún mi ni pé gẹ́gẹ́ bófin ìlú wa ṣe wí, ṣẹ̀mọ̀pẹ́ ní bá pààyàn, ó di dandan kí wọ́n sàpa òun náà.
Orí bíbẹ kọ́ ló gbórí fífọ́. Àforójàdókòó ní jẹ́ kí ó tán. Èwo ni tàbá sọ pé a fẹ́ máa foró yoró, ọdún wo lóró fẹ́ tán? Orí bíbẹ́ wa kọ́ lóògùn orí fífọ́ o. Kì í ṣe pé dórí ẹnìkan ìlú yìí ò fi padà rárá kọ́ rárá. Ó wáyé bẹ́ẹ̀ ni, ó bá ní abẹ́ yìí yàrá mo jù kúrò bẹ́ẹ̀. Ẹ jẹun, ẹ túraká, ó ti wáyé, ti wáyé náà nìyẹn. Ọmọ tó mẹ́ẹ̀sìn ni kò mẹ́ẹ̀ kú lójú ẹ̀ ni. Ó wáyé bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́.
Àmọ́ Elédùà ni.
Ẹ wá gbọ́. Ṣe rí bí kábíyèsí ṣe rán yín sí mi gbọ́. Ẹlẹ́mìí ni mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe òun. Ṣé wàá rí gbogbo nǹkan ṣẹlẹ̀ sẹ́mi, adùnrú rẹ̀ ọ̀kà rínú ilé gbogbo yín. Ẹni bá wá fẹ́ kí porogodo ayé kó lù fóun jó, kó tún wá bẹ̀ mí lórí ọ̀rọ̀ yìí. Béèyàn bá fẹ́ kí Tọ̀fọ̀ tọ̀fọ̀ kọ́ yọ owó ọjà lọ́wọ́ òun kọ́dá sí ti bẹ́ńlẹ̀. Bí ó ṣe wá rí lọ́dọ̀ tèmi, bí ó ṣe rí inú ilé yín kárí.
Náà ìjọba tó wà wá náà ni mo bá sọ̀rọ̀ lójú.
Ẹ ṣeun ìyá wa.
Wo wá ní pé bá sọ̀rọ̀ lójú. Ṣe ọba ní ká ṣe pé èwo ni èpè má fèpè sí wa.
Kí làwọn kinní burúkú yìí fi mí pè náà? Èmi ọ̀rẹ́ o, òjòjò ń ṣe ọmọ ọ̀wọ̀fà wọn ló gbèsè ẹ̀dẹ́. Ó dórí ọmọ olówó wọn ní kó rọ́jú kó fata sẹ́nu. Nígbà tó dọ́dọ̀ tó ṣẹ̀ sọ́dọ̀ ọmọ kábíyèsí nísìn, kò sófin máa lo òfin nínú ìlú mọ́. Bí ṣe dìjà rèé o, bí ṣe dìjà rèé o. Ìjẹ́ ká ẹ mọ̀ nínú ìlú yìí pé bólóńgbò mi bá sùn bí ọ̀lẹ kò bẹ̀rù jà. Ẹni tí ọ̀rà yóò mọ̀ sánú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi mo sọ bẹ́ẹ̀.
Irú àpẹẹrẹ burúkú wò lélẹ̀? Wọ́n ní àpẹẹrẹ sọ gbá igbá igbá fọ́, àpẹẹrẹ sọ àwọ àwọ fọyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Bẹ́ẹ̀ pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìn. Wọ́n lọ́ba tí ọba fura, àfàìmọ̀ kọ́mọ́ padà dẹrú. Orí adé ẹ mọ́mọ́ jẹ́ ń dẹrú. Ìlú ọmọ gbọ́dọ̀ túmọ̀ mi lórí. Ẹ̀yin onílẹ̀, irú àjálù burúkú wo ní ìṣẹ̀lẹ̀ nínú ìlú yìí? Ẹ mọ̀mọ̀ jẹ́ ohun mi, ẹ mọ̀ jẹ́ ohun mi. Ẹ ní ṣuṣuṣu kì í hun náà. Ẹ mọ̀ jẹ́ ohun mi, ẹ dákun, ẹ dábọ̀. Ẹ jẹ́ kẹ́kú ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ọmọ fọhùn bí ọmọ ènìyàn. Ẹ mọ̀ jẹ́ àti ilé ròkú bóde, ẹ mọ̀ jẹ́ àtòdè ròkú wọnú ilé. Ẹ dákun ẹ̀yin onílẹ̀, ẹ dákun. Ah ah.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀yin ọ̀dọ́bìnrin, kí ni tó dé? Mo ní kí ni tó dé, ẹ sọ̀rọ̀.
Kábíyèsí, àwọn tí ń ṣẹlẹ̀ nílùú yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni ìmọ̀ ń bà wá lẹ́rù.
Kábíyèsí, mo ti rí nù bí kórìí máa wú, kí lè máa dàrú, ká máa gbọ́ ìwọ lóríṣiríṣi, kábíyèsí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí o, ẹ wò ó, ilé ò ṣeé gbé, ọ̀nà ò ṣeé lọ, igi ń wó lugi lọ́tún lósì ní kábíyèsí. Pápánbárì rẹ̀ ni wá ní wípé omi tútù ń domi gbígbóná tó sì ń jóni lọ́wọ́ wáìwáì. Kábíyèsí, mẹ́wàá ń ṣẹlẹ̀ inú ìlú o kábíyèsí.
Ẹ̀yin náà ti rí bẹ́ẹ̀.
Àárín o kábíyèsí.
Ìtì ń ṣẹlẹ̀ sẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Àpẹẹrẹ rẹ̀ ti ń sọ yín. Ọ̀dà, ẹ wò, ẹ mọ́ jàyà, ẹ mọ́ rèbì kankan, ẹ mọ́ tìtorí eléyìí, ẹ mọ́ fìlú yìí lẹ̀ o. Ṣé ẹ ráwọn kankan ló yẹ kémi ò ṣe pẹ̀lú àwọn òjòyè ẹ á ṣe lónìí? Ṣé ẹ ti gbọ́? Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ọmọ èèyàn. Gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, ẹ̀yin gbogbo rẹ̀ yóò padà wá dohun gbàgbé.
Kábíyèsí, ẹ ṣe kíákíá o, ẹ ṣe kíákíá, ẹ̀rù ń bà wá o.
Ẹ wò, ẹ mọ̀ rẹ́lẹ̀, ẹ wí fáwọn tó kù yín, ṣe gbọ́. Ń gbègbèsè, ń gbègbèsè, ẹ mọ̀ lọ ilé ni kẹ́ ẹ mọ̀ lọ, ẹ mọ̀ gbàgbọ́ mi o. Ah, Elédùmarè, ẹ dákun, ẹ dákun, ẹ̀yin ládéládé lóyè lóyè tó ti lọ, ẹ mọ́ sùn, ẹ gbóhùn mi ṣàṣẹ. Ọ̀dà awo ìkọ́nìkò.
Adéṣẹwà, Adéṣẹwà, Adéṣẹwà o, ọ̀sáká lórúkọ tá à ń pegun o, ẹ̀dà yọ̀yọ̀yọ̀ lórúkọ tá à ń pè ẹ̀jẹ̀, ọ̀sápòkè ìsápodò lórúkọ tá à ń pè ẹ̀mí, awẹ́ obì kan ṣoṣo ni wọ́n ń jẹ lájùlé ọ̀run. Adéṣẹwà, ò gbọ́dọ̀ bá wọn jáwé obì kan táyé mọ́, tajùlé ọ̀run lọ́hùn òní kọ́ lọ́mọ bá wọn jẹ. Àkọ́dá orókò dàbí àdágbẹ̀yìn, oró tó dá mi ni mo fẹ́ dá ọ yìí. Ìwọ náà wàá lọ báyìí kọ́ lọ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Bẹ́ẹ̀ ni òní náà sì ni kò gbọ́dọ̀ dọ̀la, torí pé ẹ̀sìn rógúndó ní ṣàwọ wọn lóde ìtorí, ẹ̀bìtì rẹ́pì ìsepì ní ṣàwọ wọn lóde ọ̀rọ̀ èpè.
Ó dífá fún ọ̀yìnì pínpín tí so lórí kóyèkóyè. Igbó jújú lórúkọ tí wọ́n ń pe kú, ọ̀dàn jùjù lórúkọ tí wọ́n ń pe àrùn, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fẹ́ mọ lẹ́sẹ̀ kún mọ nínú tẹrútẹrú lórúkọ tá a pe àṣàsí, Adétúká lórúkọ tá à ń pẹ̀ fún, Adérìnàká lórúkọ tá à ń pe èṣù ọ̀dàrà. Adéṣẹwà, gbogbo wọn parapọ̀ báyìí, wọ́n dé bọ́ ọ lálejò. Ìjí ọ̀run ni kó lọ máa jẹ́, ò gbọ́dọ̀ bá wọn jẹ́ tayé mọ́. Gbogbo ibikíbi tó o bá wà, kọ́kàn ọ̀la gbọ̀ngbọ̀ngbọ̀n torá fẹ́fẹ́ ò ní fẹ́ kọ́mọ kan kí oko la. Adéṣẹwà o, ikú rẹ̀ rèé o.
Ayé mọ̀ níkà, ayé burú. Ọmọ aráyé ti daṣọ funfun sínú epo, wọ́n ti daró sómi, wọ́n ti domi sáró, wọ́n ti mú osùn, wọ́n ti fi bagbá jẹ́. Igbá ò wúlò mọ́. Ṣé bí wọ́n ní báládì ò bá kú, ọmọ wọn ní ìjogún ẹ̀kú. Adéṣẹwà mi dà? Ọ̀kan ṣoṣo àjànàkú mi tí mi gbó kìjikìji dà? Wọ́n ti pa Adéṣẹwà. Ẹ dákun, ta ló tún kù mí gan-an? Ta ló kù? Ta lálábàárò mi? Wọ́n ti mọ́mọ́ ẹ má ya. Àwọn wo ọmọ wa ń jọba lé lórí? Àwọn alábàárò mi rè o. Kí ló kù? Ọrú ọba òun wo gan là ń jẹ? Ọba òun wo gan là ń jẹ? Bẹ́ẹ̀ bí wájú ọba ṣe lọ, ẹ̀yìn ó ṣe padà sí. Kí ni tá à ń jọba lé lórí gan? Ah ah ah. Irú àṣàṣì wò ni? Yẹ ẹfun ní àbẹ́ẹ̀dì ògbólógbò ẹkùn ẹyinjú níbi ìtàn náà yìí àyàmú ẹkùn wọn pèsè wọn débi olófin wọn bú gọrọmú gọrọmú yẹ wọn láwọn pamọ́ kó ṣeré ọmọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lẹ́nìkan ò lè pamọ́ kó ṣeré ọmọ òun. Yẹ a kì í torí ẹyọ ọ̀rọ̀ kankan bàbà kápọ́tì, àìtorí ọ̀kan ṣoṣo ẹ̀yìn kásìpọ̀. Yé yé yé, kẹ́ńdọ́rú eléyìí wò. Yé, ó doni rẹ̀ gbèrè gbẹ́gun bá bọ́nú aṣọ ipa òun dàní, ó dẹ̀yìn ẹ̀yìn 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 lọ́lọ́gì ní fẹ́ẹ̀rì wọlé ẹ̀yìn ẹ̀yìn. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ dá mi mo dá yín.
Bí ìtàn inú ìlú ṣe lọ, sọ rí wípé ìtàn yìí ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó lágbára, pàápàá jùlọ gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ìlú kábíyèsí ló dá sílẹ̀. Òfin téèyàn ó ṣe téèyàn ò ní múṣẹ, tàbí ìlérí téèyàn ó ṣe Tí ò ní lọ ilé àṣẹ àbí kéèyàn ṣọ́ra fún. Òfin tá a bá ṣe nítorí ẹrú kò gbọ́dọ̀ dórí ọmọ tiwa káyẹ̀ sílẹ̀. Ó ti yọ àbí òyọ báyìí? Ní tí mo wá fẹ́ kí ọ̀rọ̀ yìí kọ́ ni pé ìlérí tó ṣe àbí òfin tó ṣe tó ní mo lọ ilé àṣẹ ò gbọ́dọ̀ ṣe.
Àmọ́ bàbá mi, gbogbo tán tẹ́ sọ fún mi ló yé mi, àmọ́ kíní kan rú mi lójú. Ohun tó rú mi lójú tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé wọn ò ní jọba nílùú yẹn mọ́ ni bàbá mi?
Wọ́n ní ọ̀rọ̀ rú ni lójú, ọ̀rọ̀ tó bá rú ni lójú àbílẹ̀ léèrè wò ni. Ọ̀rọ̀ gbénú ẹni àdàbí ti ọ̀gẹ̀dẹ̀. Wọ́n á jọba nínú ìlú, ṣùgbọ́n kinní kan bàjá ò jẹ́ apá eégún ju tán lọ. Àwọn ètùtù kéékèèké kan ló yẹ kí wọ́n ṣe. Tán bá ti ṣètùtù yìí, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á sì fọhùn bí ọmọ ènìyàn.
Ó ti wá yé mi báyìí.
Ní báyìí ọ̀wá ní kú fún mi báyìí. Àìgbọ́ kú ọkọ́, àìgbọ́ gbìlàwé, ẹnìkan kì í gbọ́ kí Elédùmarè. Agiri sasa ni agiri sasa, ayé ò ní fògìdì pa ọ́, àì fògìdì pògún, àìgorí odò kápá gbójó, a kì í gàjà kápí pàlú, àìgúnyè sùúrù kápá àwọn àgbẹ̀sìn.
Ẹ ṣé bàbá.